Obìnrin nọ́ọ̀sì kan ṣubú lulẹ̀ ló bá fọwọ́ rọgí ìgbàgbé lásìkò tó wà lẹ́nu iṣẹ́ nílùú Zamfara. Ó mà ṣe o, ọ̀run dẹ̀dẹ̀ má kánjú, gbogbo wa là ń bọ̀, a ò kúkú ní í fọjọ́ ọlọ́jọ́ lọ lọ́lá Elédùà. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV. Bí ikú bá ń bẹ níwájú, kí á má lè bá, bí ó bá ń bọ̀ lẹ́yìn, kí ó má bá wa. Obìnrin nọ́ọ̀sì kan nílé ìwòsàn Ahmed Sani Yariman Bakura Specialist Hospital nípínlẹ̀ Zamfara, Asmau Lawali, ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti fọwọ́ rọgí ìgbàgbé sùn lẹ́yìn tó ṣubú lulẹ̀ nígbà tó wà lẹ́nu iṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ́wọ́ nílé ìwòsàn. Nọ́ọ̀sì ọ̀hún ni wọ́n ní ara rẹ̀ mókun dá ṣákáṣáká pé nǹkan kan ò ṣe é nígbà tó dé sí ibi iṣẹ́ nílé ìwòsàn tí ó ti ń ṣiṣẹ́ lọ́jọ́rùú Wednesday, ṣùgbọ́n tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé nọ́ọ̀sì ọ̀hún ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní bíi wákàtí kan lẹ́yìn ìgbà tó dé sí ibi iṣẹ́. Agbẹnusọ fún ilé ìwòsàn náà, Auwal Usman, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó tọ́ka sí wípé Asmau ló wà lẹ́nu iṣẹ́ rẹ̀ lọ́wọ́ tí ó sì ti ń ṣe àyẹ̀wò ìwọ̀n ìfúnpá gíga fún àwọn aláìsàn tó tó 30 níye ṣáájú kó tóó máa ṣàròyé nípa ọkàn fún dókítà. Nígbà tó ń sọ̀rọ̀ síwájú, agbẹnusọ fún ilé ìwòsàn náà sọ wípé lẹ́yìn àròyé rẹ̀ ọ̀hún, lójú ẹsẹ̀ náà ló ṣubú lulẹ̀ tí àwọn dókítà sì súré láti dóòlà ẹ̀mí rẹ̀. Àwọn dókítà onímọ̀ ìṣègùn náà gbìyànjú sa gbogbo ipá wọn láti fi lè dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n tí wọn ò rí i ṣe bí ẹlẹ́mìí ti gbà á lójú ẹsẹ̀. Wọ́n ṣe o. Gẹ́gẹ́ bí Usman ṣe sọ, ó ní ikọ̀ alábòójútó ọgbà ilé ìwòsàn nípasẹ̀ olùdarí iléeṣẹ́ onímọ̀ ìṣègùn, Dókítà Usman Muhammad Sanawa, ti yọ̀ǹda òkú náà fún ìdílé olóògbé. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí nọ́ọ̀sì olóògbé náà fìdí rẹ̀ múlẹ̀ pé Asmau kúrò nílé pẹ̀lú ìlera pípé, ara rẹ̀ sì mókun, kò sí ohun tí ó ṣe é lówùúrọ̀ ọjọ́rùú Wednesday, tí ó sì ṣe bẹ́ẹ̀ lọ sí ibi iṣẹ́ nílé ìwòsàn ibi tó ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi nọ́ọ̀sì láì ṣe àròyé kankan nípa ìlera àgọ́ ara rẹ̀ kó tóó kúrò nílé. Ilé Mallam Abdulrahman tó wà lágbègbè Magama, Bungudu ni wọ́n sin ín sí gẹ́gẹ́ bíi ìlànà ètò ìsìnkú Islam. Obìnrin nọ́ọ̀sì kan ṣubú lulẹ̀ ló bá fọwọ́ rọgí ìgbàgbé lásìkò tó wà lẹ́nu iṣẹ́ nílùú Zamfara. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa, Drive TV. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétìgbọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.